Kò sí àní-àní, a ti fòfin de lílo ike ìjẹun fúlẹ́fúlẹ́ takeaway nípínlẹ̀ Èkó. Ní báyìí, ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé kò sí àní-àní kankan níbẹ̀ pé àwọn ti fòfin de ike fúlẹ́fúlẹ́ tí wọ́n ń pè ní takeaway táwọn èèyàn máa ń lò nílé oúnjẹ ìgbàlódé káàkiri láti fi gbé oúnjẹ wá sílé àti ní òtẹ́ẹ̀lì gbogbo ní lílò báyìí. Ṣá o, wọ́n ní nǹkan bíi ọ̀sẹ̀ 3 péré làwọn fún gbogbo àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn ike takeaway ọ̀hún láti ta gbogbo èyí tí wọ́n ti ṣe sílẹ̀ jáde tán pátápátá. Bákan náà ni wọ́n fún àwọn ilé ìtajà gbogbo lọ́sẹ̀ 3 péré láti ta àwọn ọjà ọ̀hún tán nínú ṣọ́ọ̀bù wọn kó tó di pé gbèdéke ọ̀hún máa pé. Kọmíṣánná fún ètò àyíká àti omi nílùú Èkó, Ọ̀nàrẹ́bù Tòkunbọ̀ Wahab, ló tún tẹ̀ mọ́ àwọn èèyàn létí lásìkò ìpàdé kan tó wáyé láàrin àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn ohun èlò nílẹ̀ wa, Manufacturers Association of Nigeria, MAN, àti aṣojú ìjọba ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 26 oṣù kínní ọdún 2024 yìí. Níbi ìpàdé ọ̀hún ni àwọn aṣojú ẹgbẹ́ àwọn tó nílé iṣẹ́ tí wọ́n ti ń ṣe ohun èlò àti aṣojú ẹgbẹ́ àwọn tó nílé oúnjẹ ìgbàlódé àtàwọn tó ń tajà nílùú Èkó, Restaurant and Food Service Proprietors Association of Nigeria, RESPAN, ti péjú pésẹ̀ láti mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an. Kọmíṣánná ọ̀hún ní ọ̀sẹ̀ 3 péré níjọba ìpínlẹ̀ Èkó máa fáwọn ẹgbẹ́ yìí láti ta gbogbo ọjà tó wà nínú igbá wọn tán pátápátá. Àwọn olórí ẹgbẹ́ méjì ọ̀hún, Ọ̀gbẹ́ni Ope Sunday ti ẹgbẹ́ MAN àti Ọ̀gbẹ́ni Kazeem Ọláòyè tó ṣojú ẹgbẹ́ REFSPAN, ló rawọ́ ẹ̀bẹ̀ síjọba Èkó pé kó ṣíjú àánú wo àwọn lórí ìpinnu rẹ̀ láti fòfin de ike ìjẹun tékèwé ọ̀hún. Kọmíṣánná ní láti nǹkan bí ọdún 3 sẹ́yìn báyìí níjọba ìpínlẹ̀ Èkó ti kọ́kọ́ kéde pé wọ́n ti fòfin de ike ọ̀hún, ṣùgbọ́n tí wọn kò gbé ìgbésẹ̀ kankan lórí rẹ̀ títí di àsìkò yìí. Ó ní ìpalára ńlá gbáà ní ike ọ̀hún ń ṣe fún ìlera aráàlú ìpínlẹ̀ Èkó àti àyíká wa nígbà gbogbo, tí ìjọba sì gbọ́dọ̀ tètè gbé ìgbésẹ̀ gidi nípa rẹ̀ báyìí. Wahab ní nítorí ìpalára tó ń mú bá àwọn èèyàn ìlú làwọn ṣe fẹ́ gbé ìgbésẹ̀ náà, àti pé àwọn kò lè sọ pé nítorí pé àwọn kan ń tà á tàbí ṣe é jáde káwọn wá gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, èyí kò dáa o. Kọmíṣánná ọ̀hún ní ṣá o, a máa ṣíjú àánú wo àwọn oníṣòwò tó ń ta àwọn ọjà ọ̀hún. Bákan náà la máa gbé ọ̀rọ̀ àwọn tó ń ṣe ike tékèwé ọ̀hún síta nípa pé a máa sún gbèdéke ọjọ́ ọ̀hún síwájú sí i kó lè rọrùn fáwọn tó ní ọjà ọ̀hún nílé láti tètè tà á síta. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.